Òwe Yorùbá kan sọ wípé kú iṣẹ́ ní mórí iṣẹ́ yá. Eléyìí tó túmọ̀ sí wípé nínú ohun gbogbo tí a bá ń ṣe, ẹ jẹ́ ká rí i dájú wípé a mọ rírì iṣẹ́ takuntakun tí àwọn ènìyàn ń ṣe kí wọ́n túbọ̀ lè máa ṣe jù báyẹn lọ. Orúkọ tèmi ni Ọmọlára Fáṣọlá. Èmi lọmọ bá ń tọ ọmọ ìṣọjà, ọmọ olúpowó, ọmọ àtàmátàrìn, ọmọ àràmásọwọ́. Èmi lọmọ òmùgbàrọjà fetí kọ́lá wálé. Níbo ni mo wá wà lénìí? Mo wà níbi ayẹyẹ Yomafa ti ọdún 2023 tí a ti máa rí oríṣiríṣi àwọn èèyàn tí wọ́n máa gba àmì ẹ̀yẹ. Ìbáà ṣe torin ni o, ìbáà ṣe ti fíìmù ni o, ìbáà ṣe ti ẹ̀bùn tí wọ́n ń pè ní talent. Òun ni a máa rí wọn tí wọ́n máa wá gbà lénìí. Ní báyìí, ẹ tẹ̀lé mi bí màá ṣe máa máa béèrè ìbéèrè lọ́wọ́ àwọn ènìyàn lọ́lọ́kan òjọ̀kan wípé kí ni wọ́n mọ̀ nípa ayẹyẹ Yomafa àti wípé báwo nínú àwọn ẹni tó gba ẹ̀bùn yìí, báwo nínú wọn ṣe máa dùn sí nígbà tí wọ́n gba àmì ẹ̀yẹ yìí. Mò ń bọ̀, mi ò tí ì dé. Ẹ má yí kúrò lórí StarTimes Yorùbá, ọmọ káàárọ̀ oòjíire.
Ṣíwájú ìyọ́nú Ọlọ́run ọba, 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 òun lẹ́ ó máa rí.
Báyìí là ń ṣe lé wa.
Káàbọ̀. This is presented to Alhaji Olaniran Akeem Olanrewaju, CEO, Amiyemi Group of Companies.
Wonderful, ó pé dáadáa.
Award of World Yoruba Man of the Year, Ààrẹ Akọni Yorùbá Lágbàáyé.
Ẹ pàtẹ́wọ́.
Báyìí là ń ṣe lé wa.
Yomafa Awards jẹ́ award tó yẹ pé ó máa ń mú àwọn akínkanjú òṣèré, àwọn tí wọ́n ń ṣe eré ìdárayá, àwọn tí wọ́n ń ṣe ara lóge àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àwọn olórin náà, ó máa ń mú wọn jáde, ó máa ń jẹ́ kí wọ́n gba oríyìn fún gbogbo iṣẹ́ takuntakun tó ti ń ṣe bọ̀ láti ìgbà tó ti pẹ́. Mo dẹ̀ dúpẹ́ fọ́lọ́run àtàwọn fans mi àtàwọn ẹbí mi, ẹ ṣé gan.
Inú mi dùn gan ni nítorí pé iṣẹ́ tíátà kò easy. Ká jí láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Inú mi dùn, but inú mi ò tún dùn nítorí pé ẹni tí ó encourage mi jù, ẹni tí ó tó encourage mi jù nínú iṣẹ́ yìí tí ó sì láyé, Murphy Àfọlábí. Mo dedicate award yìí sí. Mo dẹ̀ gbàdúrà pé Ọlọ́run Elédùmarè kó wọlá oore tí Murphy ṣe fún mi, gbogbo àṣìṣe ẹ̀ kọ́lọ́run bá mi parẹ́, iwájú tó dojúkọ kọ́lọ́run jẹ́ ó dáa, ẹ̀yìn tó fi sílẹ̀ kó má bàjẹ́.
Yomafa jẹ́ award tí wọ́n ń fún àwa youth àti àwọn tó ń bọ̀ pé ká máa ṣiṣẹ́ dáadáa, ká dẹ̀ máa fi àwòkọ́ṣe sáwọn èèyàn tó ń bọ̀. Inú mi dùn lọ́pọ̀lọpọ̀ tí ohun tí mi ò lérò ní bọ̀, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run Ọba.
Nígbà tí ẹ wá gba àmì ẹ̀yẹ, ìtorí bí mo ṣe ń wò, mo rí pé ó dùn ó lójú. Nígbà tí ẹ gbà á, báwo nínú yín ṣe dùn tó?
Inú mi dùn nítorí ó jẹ́ kóríyá fún mi, ó dẹ̀ tún jẹ́ kí n mọ̀ wípé iṣẹ́ ṣì pọ̀ torí èèyàn oníṣe díẹ̀ kó padà, so ó jẹ́ nǹkan tó múnú mi dùn, ó dẹ̀ tún jẹ́ like a push, gẹ́gẹ́ bí olóyìnbó ṣe máa ń sọ, to do better.
Ó máa jẹ́ káwọn èèyàn múra síṣẹ́ láti lè jẹ́ kí so tó máa ń múra síṣẹ́ yẹn, creativity, nǹkan tuntun á máa jáde láti bẹ̀. So ó ṣe pàtàkì káwọ́ ọdún yìí máa lọ bẹ́ẹ̀, kán lè máa vote online, ó dà bẹ́ẹ̀. Congratulations o, ẹ kú oríire lágbára Ọlọ́run o, àtúnjọ ṣe tọdún tó ń bọ̀ Yomafa 2024. Mega 99 ló ń kí gbogbo wa wípé gbogbo àwa tá a gbà á sì máa gbà lọ́lá Ọlọ́run o. Gbogbo àwọn tó wá gbà lọ́lá Ọlọ́run, ẹ̀tún máa gbà sí ní lọ́lá Ọlọ́run o. Ire ẹ pé Yomafa 2023, ẹ pé Yomafa 2023, ẹ pé Yomafa 2023, ó yá.
Yóò máa bá 2023. Ẹgbẹ́ yóò máa bá 2023. Ẹgbẹ́ yóò máa bá 2023. Ó yá, torí Ọlọ́run gbà sí.
Àwọn bàbá wa ti ń ṣe tiwọn lọ, ó máa tó kan àwa náà. Ibi tá a bá fẹ́ gbé àṣà àti ìṣe wa dé, ó kù yín, ó kù èmi, ó kù sọ́wọ́ gbogbo wa.
Ọ̀pọ̀lọpọ̀ wa láti ń sanwó tabua láti kọ́ ọmọ wa ní èdè Yorùbá nísìn. Ẹ yé sọ òyìnbó, kẹ́ ẹ máa sọ òyìnbó bí ọ̀pẹ rẹ̀. Ẹ jẹ́ kí wọ́n sọ Yorùbá, ìlú wa ni. We should be proud of what we have.
Ọmọ Yorùbá ni wá, àṣà wa kò gbọdọ̀ parun, àṣà bàbá wa, bàbá ńlá bàbá wa kò gbọdọ̀ parun. Wọ́n tún sọ fún wa pé ká kọ́ àṣà àti ìṣe fún àwọn ọmọ wa, gbogbo àwọn ọmọ tá a ti bí sílùú òkèèrè ní pàtàkì, ẹ jẹ́ ká kọ́ wọn ní àṣà Yorùbá.
Àṣà wa, ká má fi ṣeré, ká kọ́ àwọn ọmọ wa ní èdè wa, ká má máa fi èdè òyìnbó bá àwọn ọmọ wa sọ̀rọ̀, ká mú iṣẹ́ wa lókùnkúndùn. Tó bá jẹ́ àgbẹ̀ ni ẹ, kó ṣàgbẹ̀ dáadáa. Tó bá jẹ́ pé NEPA officer ni ẹ, ṣiṣẹ́ dáadáa. Tó bá jẹ́ pé gbẹ́nàgbẹ́nà ni ẹ, kó máa ṣe iṣẹ́ tó ń ṣe dáadáa. Ẹni tó bá jẹ́ oníṣègùn náà, kó kọ́ dáadáa ní títí ẹ̀ bá fẹ́ ṣe, ó gbọ́dọ̀ kọ́ kó mọ̀. Bọ́dẹ̀ jẹ́ ìwé náà lèèyàn ń kà, kéèyàn múra sí kó kàwé yẹn dáadáa, kó dẹ̀ tún ní ìmọ̀.
Nígbà tí ẹ wá gbọ́ ní pé wọ́n máa fún yín ní àmì ẹ̀yẹ ní èní yìí, báwo nínú yín ṣe dùn tó?
Ah, inú mi dùn gan-an ni o, inú mi dùn gan-an dé ẹ̀yìn ọrùn mi, nítorí pé it is a surprise. Kò yé mi náà, kò ń ṣe agbára mi, kò ṣe ipá mi, bí kò ṣe Ọlọ́run.
Àwọn bàbá bàbá mi pé kiri, èmi náà pé Yorùbá fà ní. Àwọn bàbá bàbá mi pé kiri, mo ní àsọdúnmọ́dún la wo àsọdúnmọ́dún àtúrẹ́ wa lẹ́ẹ̀mí pẹ̀lú àṣẹ Èdùmàrè. Ẹ ṣí lẹ́ẹ̀kan sí. Thank you so much.
Thank you very much, brother. Congratulations.
Award kan tó ṣe pàtàkì, tó ṣe kókó, tó yẹ pé wọ́n máa ń gbé, especially àwọn ọmọ Yorùbá, àṣà Yorùbá, wọ́n máa ń gbé lárugẹ. So nǹkan tí mo lè sọ nípa wọn ní ṣókí nìyẹn.
Àwọn ayé appreciate tẹ̀ ń ṣe ni ẹ tún gbọ́dọ̀ máa ṣe sí i láti jẹ́ pé nǹkan rẹ̀ yìí á tún lè continue tí ò ní dúró bẹ́ẹ̀, because ẹ ṣe nǹkan tó dáa náà ṣe ń fún yín ní àmì ẹ̀yẹ.
Àwọn èèyàn ọ̀pọ̀lọpọ̀ wọ́n nífẹ̀ẹ́ nǹkan tó ń ṣe, ṣùgbọ́n torí pé a kò fún wọn ní oore ọ̀fẹ́ àbí wọn ò lè ṣe bó ṣe ń ṣe, kò sí nǹkan tó lè sọ láti bring it down. Tó o bá ti listen sáwọn èèyàn, o ò ní délẹ̀ lérí ẹ̀. Máa tẹ gbogbo nǹkan tó o bá ti mọ̀ pé o fẹ́ ṣe, bọ́n bá ṣe ń bú ẹ sí ni kò máa tẹra mọ́ sí. Má wo èébú èèyàn, ṣáà máa tẹra mọ́.
Ẹ jẹ́ kí a tẹra mọ́ nǹkan tá a bá ń ṣe, ká dẹ̀ fi Ọlọ́run bá síwájú. Slow and steady, they say, wins the race. Ẹ má ṣàfarawé, èmi ò kì í ṣe o. Thank you so much.
Thank you very much.
Nínú ṣíṣe òun ni ògo wà, àti wípé Ọlọ́run ò mẹ́ni tó ń kánjú, ẹni tó kàn ló mọ̀. Má kánjú tó lọ́rán ìgbà ò tó sè lọ́bẹ̀.
Ó lè máa ṣe nǹkan káwọn èèyàn kankan máa ṣe bí ẹni pé wọn ò rí ẹ. Àwọn èèyàn rí ẹ o. Tẹpá mọ́ nǹkan tó ń ṣe. Tó bá ń ṣe lọ, ọjọ́ kan ọjọ́ kan, ìwọ náà gba àmì ẹ̀yẹ. Àwọn èèyàn á dẹ̀ fi Ọlọ́run nítorí ẹ.
A ní sùn sẹ́wọ̀n, wọn ò ní wá wá tì, wọn ò ní gbé wá tì. Gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ ọ̀tá wa tàn. Ó yá, nítorí pé a ti sọ pé gbogbo wa pátá, a ti gbọ́ pé a ti wà nínú olóríire.
Ẹ ti gbọ́ nǹkan tí àwọn èèyàn sọ nípa ayẹyẹ Yorùbá Fine, ẹ ti rí nǹkan tó túmọ̀ sí, ẹ dẹ̀ ti rí bínú àwọn èèyàn ṣe dùn sí nígbà tí wọ́n gba àmì ẹ̀yẹ yìí. Ṣùgbọ́n ẹ má wàá gbàgbé, kí n tó lọ, ẹ jẹ́ ká mú iṣẹ́ wa ní òkúnkúndùn, kí a má fi ìròjú sí nǹkan tí à ń ṣe, tí gbogbo nǹkan tí a bá ń ṣe, ẹ má jẹ́ ká fi ìròjú sí. Tí tó bá fi dìgbà tí a máa fi ire àti àánú pàdé, èmi ọmọ yín náà ṣì ni, ọmọ yín tó ga, tó dúdú, tó sexy, Ọmọlára Fáṣọlá. Ó dàbọ̀.